Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ ṣe o, hello. Ẹ bá ṣe ń ṣe lọ́dọọdún nìyí o, a ti fẹ́ bẹ̀rẹ̀ sí àwọn tí wọ́n ṣe oríire tí wọ́n dẹ̀ máa gba àwọn mọ́tò oríṣiríṣi nísìnyí. Lẹ́yìn ìgbà yẹn, à ń ṣe márúwá. Ẹni àkọ́kọ́, Ṣẹ́gun Dọ́là.
Ṣẹ́gun Dọ́là.
Ṣẹ́gun Dọ́là. Ìkẹjà Local Government, from Ìkẹjà Local Government.
Ṣẹ́gun Dọ́là.
Ṣe mọ̀ pé Sẹ́kò ti ní Lagos State o.
Ṣẹ́gun Dọ́là.
Ọ̀kẹ́
Ṣẹ́gun Dọ́là dà.
Ló máa gba Sion. Ṣẹ́gun Dọ́là máa gba Sion. Zion.
Ṣẹ́gun Dọ́là.
Àrò pọ́sì.
Àròbọ̀sà. Àròbọ̀sà.
Àrò pọ́sì. Oṣòdì Local Government.
Àròbọ̀sà. Àròbọ̀sà, Oṣòdì Local Government. Àròbọ̀sà wa gbé mọ́tò délé.
Wọ́n gbé débi.
Oṣòdì Local Government. Àròbọ̀sà, Oṣòdì Local Government.
Ó wọ márúwá débi, ó gbé mọ́tò lọ.
Local government by local government.
Àwọn ọ̀rẹ́ ẹ̀ gbé débi, ó gbé mọ́tò lọlé.
A ṣe lọ́yọ̀ kan mọ́. Gbogbo local government la kárí. Ó ti di federal. Ó ti di federal. Ẹ gbà bẹ́ẹ̀. A ṣe ní local government wa mọ́, àti extend yẹ.
Ó ti bọ̀. Local government tó kórìíre.
Ó yá wá ṣáná sí
Ẹ ya fọ́tò pẹ̀lú ẹ̀rọ, ya fọ́tò pẹ̀lú.
Àròkọ wa fàdé lélẹ̀.
Ẹjọ́ sáré gbé mọ́tò débi.
Ọwọ́ ẹ̀ ń gbọ̀n, ọwọ́ ẹ̀ ń gbọ̀n.
Wọ́n ní ṣé búùtù ẹ̀ ṣiṣẹ́? Ṣé rìmọ́ọ̀tù ẹ̀ ṣiṣẹ́?
Mọ́tò àṣìṣe ó ṣiṣẹ́, òun la fi ṣí.
Ó ti sáré sí, ó dáhùn, ó dáhùn.
Down, down, Down.
Down, down. Down, on, on. Mọ́tò ẹ̀dà, mọ́tò ẹ̀dà.
Ó yẹ máa lọ́bẹ̀ ẹnì tó bẹ̀.
Mushin Local Government ó máa gba Ford.
Ẹni tó kù, Ṣàìdù Ṣómólú local government.
Ṣéèdù Ṣómólú local government láti Fádèyí. Ṣéèdù, Ṣéèdù, Ṣéèdù Ṣómólú local government láti Fádèyí. Ṣéèdù, Ṣéèdù, Ṣéèdù ọ̀wà. Ṣéèdù, Ṣéèdù, Ṣéèdù láti Ṣómólú Fádèyí, Ṣéèdù. Ṣéèdù, Ṣéèdù, Ṣéèdù láti Fádèyí, Ṣómólú local government, Ṣéèdù.
Mọ́tò yẹn yẹn, Honda yẹn yà.
Ìmúṣẹ ẹ ṣiṣẹ́ o, ṣiṣẹ́, ìmúṣẹ ẹ ṣiṣẹ́ má bàa mọ́tò.
Láti Lagos Island, Sùwé.
Sùwé bẹ́bẹ́, Sùwé, Sùwé bẹ́bẹ́, Sùwé Adolé, Sùwé Adolé, Sùwé, Sùwé bẹ́bẹ́, Sùwé Adolé.
Ó ti ń bọ̀, ó ti ń bọ̀.
Sùwé bẹ́ẹ̀bẹ́ẹ̀. Tẹ́ọ̀nù tẹ́ọ̀nù tó bá lè wà lọ́dọ̀.
Wọ́n ti máa gbé.
Tọ́pẹ́ Kábíáwú. Tọ́pẹ́ Kábíáwú láti Láfíàjì. Tọ́pẹ́ Kábíáwú. Ó wà nígbà gbogbo. Ẹni kó sáré ló má dá ọ̀gá dúró.
Gbórí sókè.
Ẹ gbórí sókè.
Gbórí ẹ sókè. Face camera báyìí. Face camera báyìí.
Oúnjẹ
Wọ́n ní kẹ́ ẹ lọ sí mọ́tò.
Láti ẹ̀ ó yà.
Máa sáà ẹ̀dá
Ó kẹta ọ̀nà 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 nìkan ni o.
Ẹni tó kàn ọmọ àdúgbò mi ni Saheed Mejọ.
Saheed Mejọ. Mejọ láti Ìsàlẹ̀ Èkó. Mejọ.
Saheed.
Saheed Mejọ láti Ìsàlẹ̀ Èkó. Ẹni kó gbẹ́sẹ̀ lẹ̀ kó má dá ọ̀gá dúró. Saheed Mejọ láti Ìsàlẹ̀ Èkó. Ló ti bọ̀. Ẹni kó sáré kó má dá ọ̀gá dúró. Ẹjọ́ ẹjọ́ Saheed Mejọ. Ẹ kú lọ́nà. Ẹ fọ̀nà lẹ̀, fọ̀nà lẹ̀. Saheed Mejọ láti Ìsàlẹ̀ Èkó.
Ọ̀dà pilot.
Méjọ méjọ méjọ.
Orí sọ mi ò ní forí sọ pẹ́ o.
Àwọn náà fẹ́ wò ó ní àwọn tó sí ọkọ̀ ìdájọ́ fún mi. Àwọn ọmọ ẹ̀ náà fẹ́ rí.
Yẹ́rù yẹ́rù. Ẹ tẹ bí kìlọ̀ lẹ̀ kí gbogbo wa lé. Àwọn ṣọ́ ẹ tẹ bí kìlọ̀ lẹ̀. Aláwùsá yẹ kí o.
Epo ló máa ń kò ní mẹ́jọ.
Ẹyin pé mo gbé yín débẹ̀.
Mọ̀nálà.
Ẹlẹ́ta àbúrò pẹ̀pẹ̀. Ẹlẹ́ta.
Ismaila ọmọ ká.
Àdìsá ọlọ́tọ̀. Àdìsá ọlọ́tọ̀. Àdìsá ọlọ́tọ̀. Àdìsá ọlọ́tọ̀. Láti mainland. Kúà Àpápá Kúà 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 Àpápá local government Kúà Kúà Àpápá local government. Kúà Kúà Kúà.
Gbogbo ọ̀gá. Ayọ̀ ọ̀pọ̀ pọ̀ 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 pọ̀. Ayọ̀ lọ́mọ ọ̀gá lọ́lọ́yìn.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.